Melon music is the best oh, 'cause ọmọdé ló máa ń jó, àgbàlagbà ń jó, everybody ló ń jó, Aisha gan máa ń jó, Fúnmiláyọ̀ gòdò, she's my sister too o, Ọlámídé gòdò, Bólúwatifẹ́ gòdò, they're my family o. Ah, da, da. Black Melon music is best oh, Black Melon music best oh. Ah, Ìfẹ́ Olúwa gòdò, Adémadébà oh. Oh yeah, Rascal my friend. Oh. I have many friends. Oh. Alamuch Bongo is my friend. Oh. Many, many of them. Oh. Oh. Because yeah, Black man, ọmọdé máa ń jó, àgbàlagbà ń jó. Ọ̀rọ̀ no, everybody ló ń jó, Aisha gan máa ń jó, Fúnmiláyọ̀ ṣì ń jó. Oh yeah, ń jó. Ọlámídé Godo ṣe máa jó. Brother Winner ṣe máa jó. When it's party, everybody love máa ń jó. Because Black Man music is the best. Oh. Afro the pop, it is the best. Oh. No, I agree that is the best. Oh. Oh yeah, studio management is like gold. Good. Kizzo Black. Many, many things are happening in Lagos. They'll do that all of when in Lagos. And I never trust in the Lagos. Speaking no in what in Lagos. Speak loud, let me hear you, Lagos. Have you hear the echo in Lagos? Black Melon music is the best oh. Right now come with oil. Right now come is the best oh. Oh, the best is the best for Black Melon. Oh. Kizzo Black. Oh, every day, every time, party in we go to them. Is the best, is the best. Oh. Everybody I say, ele, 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 ele. Black Melon music is the best oh. Ọmọdé máa ń jó, àgbàlagbà ń jó, Fúnmiláyọ̀ ń jó, Ọlámídé ń jó, Bólúwatifẹ́ ń jó, Ìfẹ́ Olúwa máa ń jó. And so thank you.